Ga láàárọ̀ yìí. Wọ́n la fi gbogbo ọpẹ́ fún, wọ́n la fi gbogbo ìyìn fún. Ẹni máa Ísírẹ́lì gbọ́ ọpẹ́, ẹni máa Ísírẹ́lì gbà yìí. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, Jésù gbọ́ ọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, Jésù gbọ́ ọpẹ́, Jésù gbà yìí. Ìwọ la gbéga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, ohun tá gbéga fún ohun tó wà ṣe lónìí. Jésù gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba ìyìn. Ẹni máa Ísírẹ́lì gbọ́ ọpẹ́, Jésù gbọ́ ọpẹ́. Ọba tó pọ̀ nípa tágbára, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni máa Ísírẹ́lì gbọ́ ọpẹ́, Olúwa gba ìyìn. Fún ohun tí ìwọ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́, fún ohun tí ó ṣe lónìí nínú ayé wa. Ẹni máa Ísírẹ́lì gbọ́ ọpẹ́. Olùgbàlà gbọ́ ọpẹ́, Olùgbàlà gba ìyìn. Olùgbàlà gbọ́ ọpẹ́, Olùgbàlà gba ìyìn, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa tágbára gba ọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ gba ọpẹ́, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba ìyìn. Àgbéga lọ́wọ́lọ́wọ́, Jésù gbọ́ ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gbọ́ ọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, Jésù gbọ́ ọpẹ́ fún ohun tó ń ṣe. Jésù gbọ́ ọpẹ́, Olúwa gba ìyìn. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe yìí o. Bí Jésù ṣe o. Ìwọ tó pọ̀ nípa tágbára ó ṣe. Ìwọ tó pọ̀ nípa tágbára ó mà ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì ó mà ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì a yìn ọ́ lógo fún àánú ìwọ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olórí ayé ó mà ṣe o. Ìwọ tó pọ̀ nípa tágbára ó ṣe o. Tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Jésù mi ó mà ṣe o. Jésù a yìn ọ́, Jésù a gbé ọ ga. Jésù a fọpẹ́ fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún oore tí Olódùmarè ń ṣe lọ́wọ́ nínú ayé wa, nínú ayé ọmọ, nínú ayé ẹbí. O ṣé o bàbá, bàbá mi ò mà ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run fún ohun tó ń ṣe. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó mà ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà yìn ọ́ fún ohun tó ń ṣe. Olùgbàlà gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Olùgbàlà yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Jésù tó pọ̀ nípa tágbára. Jésù tó pọ̀ nípa tágbára. Ọba tó pọ̀ nípa tágbára, ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́. Let's begin to thank him. Let's begin to appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa tágbára. Ẹ ká dúpẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀ ẹ ká dúpẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó pọ̀ nípa tágbára yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù a yìn ọ́. Jésù a fọpẹ́ fún ọ. Jésù a fìyìn fún ọ. Jésù a fi gbogbo ògo fún ọ. Jésù a fọpẹ́ fún ọ. Jésù a fọpẹ́ fún ọ. Jésù a fìyìn fún ọ. Jésù. Olùgbàlà ó máa ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà a yìn ọ́. Olùgbàlà a fọpẹ́ fún ọ. Olùgbàlà a fìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Jésù ṣé. Oh, Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a fọpẹ́ fún ọ. Ọlọ́run a fọpẹ́ fún ọ. Ọlọ́run a fi ìyìn fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó pọ̀ nípa àtagbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run o ṣeun fún àánú ìwọ Ọlọ́run. Ọlọ́run o ṣeun fún agbára ìwọ Ọlọ́run. Ọlọ́run o ṣeun fún àánú ìwọ Jésù lórí ayé wa, ọba tó pọ̀ nípa àtagbára. Somebody thank him. Thank him. Thank him. Oh, thank him. Thank him. Thank him. Ọlọ́run o ṣeun. Ọlọ́run o ṣeun. Ọlọ́run o ṣeun. Oh, Ọlọ́run o ṣeun. Ọlọ́run o ṣeun. Ọlọ́run o ṣeun. Ìwọ tó pọ̀ nípa àtagbára o ṣeun.
Wọ́n tó pọ̀ nípa tagbára, o ṣé o. Wọ́n tó pọ̀ nípa tagbára, o ṣé o. Tó pọ̀ nípa tagbára, o ṣé o. Wọ́n tá fi gbogbo agbára fún. Wọ́n tá fi gbogbo ìyìn fún. Ọlọ́run o ṣé o. Ọlọ́run o ṣé o. Jésù ṣé. Jésù ṣé. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Fún oore àtàánú rẹ̀ lórí ayé wa. Jésù ṣé. Fún oore àti oore àánú rẹ̀ lórí ayé ọmọ wa. Jésù ṣé. Ọlọ́run Ísírẹ́lì mọ̀ ṣe láàárọ̀ yìí. Ẹni mọ̀ Ísírẹ́lì wà ní gbogbo ọ̀pọ̀ láfi gbogbo ọpẹ́ fún. Wọ́n lọ ní gbogbo èyí. Gbogbo ògo jẹ́ tìrẹ. Somebody exalt him. Ẹ ká gbéga fún ohun tó ṣe. Ẹ ká yìn fún ìrànlọ́wọ́ fún ayé wa. Ẹ ká yìn fún ògo àtẹwà rẹ̀. Olúwo ṣé, Ọlọ́run mi ṣé. Ẹlẹ́dàá mi ṣé. Wọ́n tá gbéga tá gbogbo ọpẹ́ fún. Somebody dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run ò ṣé. Ọlọ́run Ísírẹ́lì ò mà ṣé o. Ọlọ́run Ísírẹ́lì ò ṣé o. Thank him, bless the Lord. Bless him from the bottom of your heart. Bless him láti inú ọkàn rẹ̀. Olùgbàlà ó ṣé. Ọlọ́run mi ó ṣé o. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Jésù ṣe fún ìrìn àjò ayé wa. Jésù ṣe fún ìrìn àjò ayé ọmọ mi. Thank him, thank him, bless him, glorify him, worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ṣe gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe nínú ayé wa lónìí, lánàá àti lónìí, fún ìrìn àjò àná. Ọba tí òjò jábọ́ tí òjò já sí ìbànújẹ́ fún ayé wa. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Fún ìrìn àjò àná, ọba tí òjò já sí ìbànújẹ́ fún ayé wa. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mà ṣe o. Olùgbàlà ó ṣe o fún ìrìn àjò àná tí òjò já sí ìbànújẹ́ fún ayé wa. Ká bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó mà ṣe, Olùgbàlà ó ṣe o. Ẹni máa ń sọ ló ṣe fún ìrìn àjò àná tí òjò já sí ìbànújẹ́ fún ayé wa. Ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe. Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà fọpẹ́ fún. Olùgbàlà fìyìn fún. Olùgbàlà fògo fún. Fún ìrìn àjò àná èyí tí òjò já sí ìbànújẹ́ fún ayé wa. Olùgbàlà ó máa ṣe o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run á fi ọpẹ́ fún. Thank him fún ìrìn àjò ìní àti tàná. Thank him. Ọba tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Thank him, thank him for it. Let's thank the Lord for the journey ahead of us, for the journey in our life. Fún ìrìn àjò náà nínú ayé wa. Olùgbàlà ó ṣé o. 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 Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún. Thank him. Olùgbàlà ó ṣé. Ọlọ́run á yìn ọ́ fún ìrìn àjò náà tí òjò já sí ìbànújẹ́ fún ayé wa. Thank him. Olùgbàlà ó ṣé o. Adúpẹ́, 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 adúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run bàbá. Adúpẹ́, Ọlọ́run ọmọ, adúpẹ́ lọ́wọ́ rẹ fún ìrìn àjò ayé wa náà. Thank you, ọba tí òjò já sí ìbànújẹ́. Fún ìrìn àjò ayé wa tí òjò já sí ẹkún. Somebody give that thanks to him. Can somebody appreciate the Lord for it? Kẹ́nìkan kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa tí òjò já sí ìbànújẹ́. Lift your voice and bless the Lord. Let's glorify the King, the Lord Almighty. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tí òjò kí ojú ìrìn àjò tì ọ́. Ọba tí òjò kó sunkún ìrìn àjò. We thank you, God. Lord, we thank you, God. Lord, we worship you, God. Fún ìrìn àjò ayé wa sẹ́. We exalt you, God. We lift our voice and praise to you. In honor to your name. In glory to you. Thank him. Lift your voice, bless him. Worship him. Exalt him. Thank him. Fún ìrìn àjò ayé wa.
Tí òjò já sí ìbànújẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Onítọ́jú ayé mi ó ṣé o. Onífẹ̀ẹ́ jùlọ ó ṣé o. Onítọ́jú ayé ọmọ mi ó mà ṣé o. Onífẹ̀ẹ́ jùlọ ó mà ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe fún ìrìnàjò ayé mi tí òjò já sí ìbànújẹ́. Thank Him for the love of God towards you. Fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Fún ìfẹ́ Ọlọ́run fún ayé ọmọ rẹ̀. Olùgbàlà ó ṣé. Aláàánú mi ò mọ̀ ṣé o. Aláàánú ayé mi ò mọ̀ ṣé. Olóore ọ̀fẹ́ ó ṣé o. Olóore ọ̀fẹ́ ayé mi ò mọ̀ ṣé. Ẹni tó gbà mí lọ́wọ́ ìyà ó ṣé o. Jésù ṣé. Thank you, God. Thank you, Jesus. Thank you, Emmanuel. Dúpẹ́ fún ìrìnàjò ayé rẹ̀ tí òjò já sí ìbànújẹ́. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Jésù ṣé o. Kábíyèsí rẹ, Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa. Kábíyèsí ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí bàbá. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí. Kábíyèsí rẹ, Olúwa. Ó ṣé ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú, ọba tó ṣàánú ayé rẹ. Olúwo ṣeun. Gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run mi tí lift up all, gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run mi tí mo gbójúlé. Ọba tó pọ̀ nípa àtagbára bàbá. Kábíyèsí ọba ńlá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè láàárọ̀ yìí. Gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run mi tí mo gbójúlé bàbá. Gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run mi tí mo gbójúlé. Kábíyèsí rẹ̀ ò bàbá.
Kábíyèsí rẹ̀ o bàbá. Ọba ńlá tó ṣohun ńlá. Gbìngbìngbìn tó so ayé o. Kábíyèsí rẹ̀ o bàbá. Bàbá mi àgbà bóyá bóyá. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Ó ṣé bàbá. Kábíyèsí rẹ̀ o bàbá. Ó yá yóò yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí rẹ̀ o bàbá. Abániṣẹ́ òde ọ̀run bàbá mi o. Kábíyèsí rẹ̀ o. Ayọ̀ ayé ẹni lọ́wọ́ ìyà. Kábíyèsí ńlá. Ó ṣé kábíyèsí rẹ̀ o. Ọba ńlá tó ṣohun ńlá. Gbígbìnrin tó so ayé o. Kábíyèsí rẹ̀ o bàbá. Kábíyèsí. Kábíyèsí ọba gbogbo ayé. Ọba ṣẹ́gun. Ọba gbogbo ayé. Kábíyèsí. Ọba ṣẹ́gun. Kábíyèsí. Ọba gbogbo ayé. Ọba ṣẹ́gun. Kábíyèsí. Ọba gbogbo ayé. Ọba ṣẹ́gun. Kábíyèsí. Ọba gbogbo ayé. Bàbá ṣẹ́gun. Kábíyèsí. Ọba gbogbo ayé. Bàbá ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Dúpẹ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Ẹ ká dúpẹ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣe gan ayé mi o. Ó ṣe kábíyèsí mi, ó ṣe o. Kábíyèsí alágbára, ó ṣe o. Ọlọ́run ìmọ́lẹ̀ ọmọ ṣe. Ọlọ́run tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀, ó ṣe o. Ọlọ́run tó dúró ti àwọn tiẹ̀, ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, ó ṣe. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ lórí ayé mi, ó ṣe o. Somebody thank him and give that honor that is due to him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's give that honor that is due to God Almighty. Ẹ ká dúpẹ́ fún oore ńlá, oore kọ̀bìtì kọ́bìtì, oore lórí ayé ọmọ, oore ayé lórí aya. Thank you, Lord Jesus. Ọlọ́run ó ṣé fún ìmọ́lẹ̀ rẹ tó tàn sí ayé mi, fún ìmọ́lẹ̀ rẹ tó tàn sínú ilé mi, fún ìmọ́lẹ̀ rẹ tó tàn sínú ayé ọmọ mi, fún àrà ńlá tó fa ayé mi dá. Ọlọ́run mà ṣe o. Ọlọ́run ó ṣé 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 o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Tábàárí tàbá tí wàá ṣe Ọlọ́run, tá a mọ̀ pé ẹni tá a ṣẹ̀ pé àárín à ṣé mo wá ṣẹ̀ báyìí, tá a ṣẹ̀, a ṣẹ̀, Olúwa dáríjì mí. Ọlọ́run, mo ṣẹ̀ ọ́. Ọlọ́run dáríjì mí, dárí àṣírí mi jì mí. Father, forgive me my sins, O God. Forgive me my iniquities, O God. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ kó wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody lift your voice and begin to ask the Lord pé kí Ọlọ́run kó dárí àṣírí gbogbo àṣídédé nínú ayé wa, pé kí Ọlọ́run kó dáríjì. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. In any area we have sinned against the Lord Almighty. Ní gbogbo ọ̀nà tá a ti dẹ́ṣẹ̀ sí, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí o. Èmi tí kì í tí mi yẹ láti tọ̀ wá, mo tọ̀ wá o. Àwọn tó tọ́ láti ké pè é. Ẹ ká sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. All our sins before him. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo ìtúlẹ̀ mú ìjìyà. All our sins before the Lord. Let's begin to confess those sins. Let's begin to ask the Lord to forgive those iniquity in our heart, in our life. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo níwájú Ọlọ́run that we have sinned against the word of God. Èyí tá a ti dá sí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì.
Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa wẹ àbàwọ́n mi nù. Gbogbo àbàwọ́n mi, Olúwa wẹ̀. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. The Lord Jehovah God to wash away all our sins, all our iniquities, all our trespasses, all our transgression before God of heaven. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo, èyí tí ò ní jẹ́ kí ògo Ọlọ́run bú jáde, èyí tí ò ní fààyè gba ọ̀rọ̀ rẹ̀ ní ayé wa, gbogbo ẹ̀ṣẹ̀ inú ọkàn ní orúkọ Jésù. Let's ask the Lord, our Lord God of heaven, to forgive those sins. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ibi tá a bá wà, pé kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. All our sins, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Somebody pray that prayer. La yakozokoto lima kaparu sandia. Ẹ jẹ́ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. In any areas of life that I have sinned against you. Ní gbogbo ọ̀nà tí mo ti dẹ́ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Ọlọ́run dáríjì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Somebody pray that prayer. Èmi ẹlẹ́ṣẹ̀ tí ò yẹ. Indayaba osun tóliaba. Èmi ẹlẹ́ṣẹ̀ tí ò yẹ kí láti ké pè ọ́. Somebody pray that prayer. Olúwa dáríjì mí. Jẹ́ ráàánú rẹ gbà. Ẹ gbàdúrà. Let your mercy locate me. Lóru èní. Let your mercy find me. Olúwa ṣàánú fún ayé mi. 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 Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi. Somebody pray that prayer. Olúwa ṣàánú fún ayé mi. Somebody pray. Ẹ jẹ́ gbàdúrà yẹn pé kí Ọlọ́run alààyè pé kó ṣàánú fún ayé wa. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣàánú. Àánú Ọlọ́run láti sísìn lọ. Olúwa ṣàánú fún mi. Somebody pray. Ẹnìkan gbàládùá. Olúwa ṣàánú fún mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa ṣàánú fún mi. Ẹ sọ fún Jésù pé kó ṣàánú fún ayé wa. Yakado yeke talabaze kelebo. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run alààyè pé kó ṣàánú fún wa. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run ṣàánú fún mi lónìí. Ọlọ́run ṣàánú fún ayé mi. Ọlọ́run ṣàánú lórí iṣẹ́ mi. Somebody pray that prayer. Mazuko tó kele masikele sekando ebo sonto lebo sente. Orúkọ Jésù. Kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi. Jẹ́ ráàánú rẹ gbà. Somebody pray. Have mercy on me, O God, in the name of Jesus. Somebody pray that prayer. Lepozuko toleba. Leprenosukoto katelia. Somebody pray. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣàánú. Pé kí Ọlọ́run kó ṣàánú. Yèkè Santo Yakapati. Somebody pray and ask the Lord that the mercy of God to locate your life, the mercy of God to find you. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ìpín mi. Lóru èní, somebody pray for mercy. Somebody pray for mercy. Ṣàánú lórí ẹ̀bẹ̀ mi. Somebody pray and ask the Lord. The Lord should have mercy upon that your request before Him. Olúwa ṣàánú lórí ẹ̀bẹ̀ mi. In the name of Jesus, can you pray that prayer? The Lord God of heaven to have mercy over your prayers. Kọ́lọ́run kó ṣàánú lórí ẹ̀bẹ̀ yẹn, ẹ̀bẹ̀ mi, ẹ̀bẹ̀ àdúrà mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi. Ìkétélé mazikayabo. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún iṣẹ́ mi. Olúwa ṣàánú fún ayé ọmọ mi. Olúwa ṣàánú ilé mi. Orúkọ Jésù. Olúwa ṣàánú lórí ilé mi. Somebody pray that prayer in the name of Jesus. And the mercy of the Lord to locate him in the name of Jesus. Olúwa fàánú gbà mí. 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 Olúwa fàánú gbà ayé mi. Olúwa fàánú gbà ọ̀nà mi. Olúwa fàánú gbà iṣẹ́ mi. Somebody pray. Ẹnìkan gbàdúrà. Sọ fún Ọlọ́run pé kọ́lọ́run kó ṣàánú fún ọ. Pé.
Pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. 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 Olúwa ṣàánú lórí ilé mi. Olúwa ṣàánú lórí ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àánú Ọlọ́run wá ayé mi rí o. Somebody pray that prayer. Lezikoto blende kapayaba. Somebody pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi láti sí lọ. Ìwọ ayé mi ráàánú gbà. In the name of Jesus, let the mercy of the Lord locate my life. Ayé mi ráàánú gbà. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ayé mi ráàánú ìgbà ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ ní ọ̀nà ìyanu, in a miraculous way, ní ọ̀nà àrà èyí tó ju ọgbọ́n orí mi lọ, èyí tó ju agbára ọ̀tá mi lọ, Olúwa bá ayé mi pàdé. I want you to open your heart to God, the Lord Jehovah God to meet with you in a miraculous way, beyond your life, beyond your reason, beyond your thought, beyond your enemy. Ní ọ̀nà tó ju ayé mi lọ, ní ọ̀nà tó ju ọ̀tá mi lọ, ọ̀nà tí ọ̀tá mi ò lè dí, èyí tí ayé ò lè dáwọ́lé, Olúwa bá ayé mi pàdé. Ó yá, ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa agbára, ní ọ̀nà tó ju ọ̀tá mi lọ, tó ju ọgbọ́n orí mi lọ, mo fẹ́ kó bá ayé mi pàdé ní o. Ó yá, Ọlọ́run lánàá, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù, ní ọ̀nà tó ju ọgbọ́n orí mi lọ. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run ní ọ̀nà tó ju ọgbọ́n orí mi lọ. Somebody pray that prayer. Ọ̀nà tó ju ọgbọ́n orí mi, tó ju òye mi lọ. Ẹ pé orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ayé mi pàdé. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó bá ayé pàdé ní orúkọ Jésù. Olúwa bá ayé wa pàdé ní ọ̀nà tó ju ọgbọ́n orí wa lọ ní orúkọ Jésù. Olúwa bá ayé wa pàdé. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní ọ̀nà tó ju ọgbọ́n orí mi lọ ní orúkọ Jésù, ọ̀nà tó ju ọgbọ́n orí mi lọ. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ní ọ̀nà tó ju òye mi lọ ní orúkọ Jésù, ní ọ̀nà tó ju ọgbọ́n orí mi lọ. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa bá ayé mi pàdé ní orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé. Somebody pray that prayer. Lè zikoto lè má zikaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Lè zakoto kètèkèlè bọ̀ ní orúkọ Jésù, ní ọ̀nà tó ju ọgbọ́n orí mi lọ. Somebody pray that prayer. Ẹnìkan gbà ládùúà ní orúkọ Jésù, ní ọ̀nà tó ju ọgbọ́n orí mi lọ ní orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé ní ọ̀nà tó ju òye mi. Somebody pray. Ẹnìkan gbàdúrà that Lord should meet with you beyond your thought, beyond your reason. Ní ọ̀nà tí ọ̀tá mi ò lè dí lọ́wọ́, ọ̀nà tí ayé ò lè tẹ, ayé ò lè fà sẹ́yìn. Olúwa dìde kó bá ayé mi pàdé ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Owó agbára báyé mi pàdé, báyé àwọn èèyàn yìí pàdé láàárọ̀ yìí ní orúkọ Jésù, ní ọ̀nà tó ju òye àwọn ọ̀tá lọ. Ìkàbà ló soto kẹlẹ́bà. Somebody pray that prayer. Lezuko rabeteleba lezunto komblendekaba lezunto komprende sekelebo. Ẹ pọ orúkọ Jésù, ní ọ̀nà tó ju ọgbọ́n orí wa lọ. Olúwa bá ayé wa pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run fi ìṣẹ́gun rẹ fún ayé mi lónìí. Give me that victory, O God. Ìṣẹ́gun tí ayé mi ń retí. Olúwa fi ìṣẹ́gun rẹ fún ayé mi lónìí. Lord, give that miracle to me, O God. Olúwa fi ìṣẹ́gun rẹ fún iṣẹ́ mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ìṣẹ́gun rẹ fún ayé mi. Olúwa fi ìṣẹ́gun rẹ fún ayé mi. Olúwa fi ìṣẹ́gun rẹ fún ayé ọmọ mi. Olúwa fi ìṣẹ́gun rẹ fún ìrìn àjò mi. Olúwa fi ìṣẹ́gun rẹ fún ìdáwọ́lé mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa agbára. Olúwa fi ìṣẹ́gun rẹ fún ayé mi. Ẹ sọ́dàdúà. Olúwa fi ìṣẹ́gun rẹ fún ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi ìṣẹ́gun rẹ fún ayé mi. Somebody pray, Lord, give that victory to me, O God. Somebody pray that prayer. Lord, give that victory, O God. Somebody pray that prayer. Jehovah God, give that victory, O God.
Olúwa, fi ìṣẹ́gun rẹ fún ayé mi. Ìṣẹ́gun ńlá. Ekatatatarabakápáyàbá lozakoko rabatekaba. Ìṣẹ́gun ńlá èyí tí ó lànà àbáyọ kò mí. Ìṣẹ́gun ńlá èyí tí ó fi gbé orí mi òkè. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi fún mi ní ìṣẹ́gun, victory over. Somebody, Olúwa, fún mi ní ìṣẹ́gun yẹn. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹnìkan gbàdúrà that Lord should give that victory to you. Ní orúkọ Ọlọ́run Ísírẹ́lì, kó fún ọ ní ìṣẹ́gun yẹn. Ìṣẹ́gun yẹn yàkàkàtàyà ládàgó lábàdé. Somebody pray. Orúkọ Jésù yẹn. Olúwa, fún mi ní ìṣẹ́gun yẹn. Ìṣẹ́gun yẹn èyí tó gba ẹ̀tọ́ mi fún mi. Ìkàbàdé kalabagaba. Ẹ sọ fún Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun ńlá. Ìṣẹ́gun, ìṣẹ́gun, ìṣẹ́gun lórí ọ̀tá, ìṣẹ́gun lórí àìsàn yìí. Olúwa, fún mi ní. Somebody pray. Ìkà over that disappointment. Ẹ pọ orúkọ Jésù. Yèkando yamako parusate. Ẹ gbàdúrà. Lord should give that victory. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Olúwa, fún ayé mi ní ìṣẹ́gun. Olúwa, fún ilé mi ní ìṣẹ́gun. Ní orúkọ Jésù. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ayé mi ń fẹ́ ìṣẹ́gun. Ayé mi ń fẹ́ ìṣẹ́gun. Ní orúkọ Jésù. Ayé ọmọ mi ń fẹ́. Somebody pray for that, pray, pray that prayer. Pé ayé rẹ nídìí ìṣẹ́gun. Ayé mi nílò ìṣẹ́gun. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Ìṣẹ́gun. Indoyama kòkó rabate. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run, gbogbo ọ̀nà tí ọ̀tá mi ń gbà láti pa ayé mi lẹ́kún, Olúwa, di lónìí. Ẹ pé orúkọ Jésù dáadáa. Gbogbo ọ̀nà tí ọ̀tá mi ń gbà láti pa mí lẹ́kún, ẹni wọn Ísírẹ́lì, Olúwa, di lónìí. Ká pe orúkọ Jésù. Gbogbo ọ̀nà tí ọ̀tá mi ń gbà láti bà ayọ̀ mi jẹ́, Olúwa, di lónìí. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Gbogbo ọ̀nà tí ọ̀tá mi ń gbà ní orúkọ Jésù láti pa mí lẹ́kún, Olúwa, di lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni wọn Ísírẹ́lì, di gbogbo ọ̀nà tí ọ̀tá mi ń gbà láti pa ayé mi lẹ́kún. Gbogbo ọ̀nà tí ọ̀tá mi ń gbà láti dójú ti ayé mi, Olúwa, di lónìí. Olúwa, sọ di asán. Gbogbo ọ̀nà tí ọ̀tá gbà láti jà mí lólè ohun rere. Somebody pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, di lónìí. Gbogbo ọ̀nà tí ọ̀tá mi ń gbà láti yọ ayé mi lẹ́nu. Fẹ́ ká sọ́dà dùn. That way that enemy is using to block away our blessing. Gbogbo ọ̀nà tó máa ń lò láti jà mí lólè. Tá ọ̀nà tó máa ń lò yẹn o. Ọ̀nà tó máa ń lò yẹn, tó máa ń lò láti jà á lólè ohun rere. Gbogbo ọ̀nà tí ọ̀tá mi máa ń gbà ní orúkọ láti gbárí sọ̀rọ̀ lọ́wọ́ mi. Ní lójú àlá ni, lójú ìran ni, ìbínú ni, ìjà ni, ẹ̀ṣẹ̀ ni, ohunkóhun ni ẹ̀pù tí ọ̀tá máa ń lò láti gba ire sọ̀rọ̀ lọ́wọ́ mi. Ní orúkọ Olúwa, dí ọ̀nà náà lónìí. Ó yá, ó yá, ó yá, somebody pray that prayer. Ìnana mako parusatayaba. Ẹ pé orúkọ Jésù dáadáa. Gbogbo ọ̀nà tí ọ̀tá mi ń gbà ìdáyàbá láti jà mí lólè ohun rere, láti jà mí lólè àṣeyọrí mi láyé. Somebody pray. Olúwa, di lónìí o. Olúwa, di lónìí o. Lóru èní di, lóru èní di, láàárọ̀ yìí di. Somebody pray that prayer. Ọ̀nà tí ọ̀tá mi ń gbà ní orúkọ Jésù. Máa tètè lẹ́bà máa zuko tó lè máa tètè lẹ́bọ̀ máa yẹ kó tó lè máa sékè lẹ́bọ̀ kápáyàbá. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ọ̀nà tí ọ̀tá mi ń gbà máa ṣe tó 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 ní kẹpẹ́lí kapa láti jà mí lólè ohun rere. Olúwa di, Olúwa di, Olúwa di, Olúwa di, Olúwa di, Olúwa di, Olúwa di. Gbogbo ọ̀nà tí ọ̀tá mi ń gbà ooo láti jà mí lólè ohun rere, Olúwa di. Olúwa bá wí o, Sátánì. Olúwa bá wí o lórí ilé mi. Olúwa bá wí o, Sátánì, jáde, jáde, jáde. Ó yá, wí bẹ́ẹ̀. Olúwa bá wí o, ọkùn Jésù. Sátánì, Olúwa bá wí o nínú ilé mi. Olúwa bá Sátánì, jáde, jáde, jáde. Ó yá wí bẹ́ẹ̀. Olúwa bá ọ wí o. Ó yá, ó yá o. Sátánì, bàbá, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, ó jáde, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Gbogbo àlejò ẹ̀mí, Olúwa bá ọ wí o. Ó yá, ó yá, ó yá o. Sátánì, gbogbo àìsàn yẹn, gbogbo ègún yẹn àti èpè. Ó yá, Olúwa bá ọ wí o sẹ́. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí lórí ayé wa. Olúwa bá ọ wí o. Gbàdúrà. Sátánì, ó yá, ó yá, ó yá, ó yá, ó ìkẹrì àmàkù ṣètè yàbá. Nínú ilé mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára kágbára ètò ń fa ògo ayé mi sẹ́yìn, Ọlọ́run yóò tẹríba lóru ní. Gbogbo agbára kágbára èyí tí ń fa ògo ayé ọmọ mi sẹ́yìn, Ọlọ́run kí ló ń fà sẹ́yìn? Ó máa ń àkókò, you have a limited time. Ó máa bẹ sáré máa bẹ gbà ẹni yìí tí bá lè wọ bá wọ dé báyìí, ó tán nù, ó bọ́nù. Because ó mọ̀ pé èèyàn nínú àkókò lèèyàn ń gbé. À ń ka ọjọ́ orí ni, à ń ka ìgbà ni. Ó sì mọ̀ dáadáa, he knows it very well, so he knows how to play the games. Màá dìlé ẹ̀ tí n bá sùn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ẹ̀ tí ò bá ṣe pé Ọlọ́run táà ó ti bọ́mọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ó ti bọ́mọ lọ́wọ́, kò sí bá ló ṣe fẹ́ ṣe, ó ti tán. Ṣùgbọ́n Ọlọ́run Ísírẹ́lì ó dá ìgbà padà fún ni. Bẹ́ẹ̀ ni, ó ní ju nǹkan àṣòro fún un àmọ́ pé kí ni ti sọnù. Òun náà, Sáà náà sọ pé ń tẹ̀ ń sọ yìí, ó ti létí, ó ti rò gángan, ti rò pin, ó rò pin pé ah, ok, bóyá ọmọ yìí a lè bímọ fún dádì, hallelujah. Ó rò pin ni. Gbogbo agbára náà kò tẹríba, agbára náà kò tẹríba, agbára náà kò tẹríba, agbára náà kò ṣègbè. Let that power be destroyed. Agbára náà lórí ayé àwọn ọmọ mi gbogbo, agbára náà lórí ìrìn àjò mi gbogbo, wọn àfàkókò ẹni ṣòfò ní orúkọ Jésù. Gbogbo adọ̀nẹ́nirú. Somebody pray that prayer lóru ìní. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa bá ọ wí lórí ayé mi. Olúwa bá ọ wí lórí ayé mi, ọ̀nà mi là. Somebody begin to rebuke that power. Begin to say no. Ẹ sọ pé ó tì sí agbára yẹn, agbára fòkókó àdéṣòfò, agbára tí ò fẹ́ kí n rí mọ́ ní, agbára tí ò fẹ́ kí àdúrà gbà. Ó yá, agbára tí ò fẹ́ kí àdúrà gbà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà: Olúwa, yọ mí kò ní ìdààmú. Ẹ o, Olúwa, yọ mí kò ní ìdààmú ayé mi. Jẹ́ ń bọ́, jẹ́ ń ẹlòmíì àìsàn ni, ẹlòmíì ọmọ ni, ẹlòmíì ọkọ ni, ẹlòmíì iṣẹ́ ni. Èmi ò mọ bí Sátánì ti ń dà ọ́ láàmú. Gbàmí wàá gbọ́ nǹkan mi wàá gbà, Ọlọ́run, báwo ló ṣe wá fẹ́ rí báyìí? Níjọ́ lẹ́ni fẹ́ kọ́, you it's overwhelming. Bẹ́ẹ̀ ni, àbí àmì àwọn ti gbàdúrà gbàdúrà, kí ni a fẹ́ ṣe? Ẹ̀yìn àti òpè ní kárí option tó wà ní kò bá tiẹ̀ tó wá dáa. Kò sọ option mọ́, kò sọ option mọ́, option ò sí. Níbo lèèyàn ti fẹ́ lọ lẹ́yìn Jésù yìí? Èèyàn kìkì, mo ti gbàdúrà, mo ti gbàdúrà, kí ni èèyàn tó wá fẹ́ ṣe? Bẹ́ẹ̀ ni, kí ni èèyàn tó wá fẹ́ ṣe? Bẹ́ẹ̀ ni, ìmọ̀ mi ò mọ̀ o. Àdúrà yẹn náà ni yóò gbà fún ọ lórúkọ Jésù. Orúkọ Jésù, gbogbo agbára tí ń dààmú mi, gbogbo ìdààmú mi dópin lónìí. Let all my trouble come to an end. Ìdààmú ayé mi lórí ọmọ mi dákẹ́.
Ní orúkọ Jésù, ìdààmú mi lórí ara mi, lórúkọ Jésù, dákẹ́. Ìdààmú ayé rẹ kó dákẹ́. Ẹ orúkọ Jésù. Ìdààmú lẹ́nu iṣẹ́ yẹn dákẹ́. Ní orúkọ gbogbo ìjì tí ayé fẹ́nu ayé mi dákẹ́. Every storm in my life come to an end, oh God. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Ìdààmú ayé mi, that lack and shame, ní orúkọ Jésù, ó yá dákẹ́. Mẹkẹtoko paruṣẹkẹyàbá màtoko porutakaba màtoko tóli mẹkẹtẹbọ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìdààmú lórí ilé mi dákẹ́. Somebody pray that prayer. Ìdààmú ayé mi dákẹ́ ní orúkọ Jésù. Létékélé máa kó prada kapayaba. Ẹ máa lọ lanu gbàdúrà. Ó dàbí ìdààmú yẹn kó ṣègbè o ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìdààmú náà ayé mi, let that trouble come to an end. Ìdààmú ní ìrìn àjò mi dákẹ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ìdààmú náà ayé mi dákẹ́. Ìdààmú lórí ayé àwọn ọmọ mi dákẹ́. Ìdààmú ní ilé mi dákẹ́. Somebody pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní láti ọ̀sẹ̀ tó ń bọ̀, láti Monday títí parí, láti Monday sí Friday, we want to àwẹ̀ àtàdúrà ni. No, you add fasting to it. So by Monday, our fasting, by God's grace, láti Monday lọ. Hallelujah. Just few days. As you pray, ẹ kú orúkọ Jésù. Olúwa má jẹ́ gbàgbànà àdúrà. Olúwa má jẹ́ gbàgbànà àdúrà. Ọlọ́run ò ṣe é mú, kò ṣe é bájà, kò ṣe é mú. Olúwa má jẹ́ gbàgbànà àdúrà. Èèyàn lè ṣe, èèyàn Ọlọ́run ò ṣe é bínú sí. You can't fight with him. Èmi ìṣe mọ́, mi ìgbàdúrà mọ́ mi, ìyàkúnyà ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run ju èèyàn lọ o. Èmi ìṣe mọ́, èmi ìgbàdúrà mọ́, I'm tired. Ó dà kí wá lè solution kò sí. Olúwa, àdúrà mi yóò gbà, má jẹ́ gbàgbànà àdúrà. Ẹ gbọ́ ohùn mi, ẹ gbọ́ orúkọ Jésù. Olúwa gbọ́ àdúrà mi, àdúrà mi yóò gbà. Olúwa gbọ́ ẹ̀mí. Àwẹ̀ ti di nǹkan mi sí lára. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwẹ̀ ti di nǹkan mi sẹ́lómi lára. Ẹ orúkọ Jésù. Àdúrà mi yóò gbà. Àdúrà yìí mi yóò gbà. Bẹ́ẹ̀ ni, tó sì gbàdúrà tó ayé wọn ṣe rere. Àdúrà mi yóò gbà. Àdúrà mi yóò gbà. Ẹ orúkọ àdúrà mi lórí ọmọ. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Àdúrà mi lórí iṣẹ́ mi, Olúwa yóò gbà. Olúwa gbọ́ àdúrà mi lórí iṣẹ́ mi. Ẹ sọ fún Jésù. Ọlọ́run gbọ́ àdúrà mi. Ẹ kó orúkọ Jésù dára. Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbà. Ẹ kó orúkọ Jésù. Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbà. Àdúrà mi, àánú, àánú fọhùn. Let mercy speak over your request. Àánú dá mi rò pé òun gbàdúrà mi tó wà sẹ́. Àánú dá mi lóhùn. Àánú ṣe tèmi fún mi. Ní orúkọ Jésù, àánú ṣe tèmi. Àánú ṣe tèmi. Ẹ kó orúkọ Jésù dáadáa. Àánú kó wá tiẹ̀ rí. Lórúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tí mo sìn, Olúwa wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí mo ń sìn, Olúwa wá gbàdúrà mi láyé. Bàbá wá gbàdúrà mi. Olúwa wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo ń sìn, Olúwa wá gbàdúrà mi láyé. Ó yá, gbàdúrà sẹ́. Ọlọ́run tí mo ń sìn, Olúwa wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí mo ń sìn, Olúwa wá gbàdúrà mi láyé sẹ́. Kábíyèsí, wá gbàdúrà mi. Olúwa wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo sìn. Kábíyèsí Olúwa, wá gbàdúrà mi láyé. Ọba tó gbàdúrà Jábésì. Kábíyèsí, wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Wá gbàdúrà mi o. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Olúwa, gbàdúrà mi bàbá sẹ́. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run gbọ́. Ọlọ́run dá mi lóhùn. Ó ti ṣèlérí, he has made a promise that he is going to answer us. Ó sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé ẹ ké pè mí, èmi ó dáhùn. Ó ní òun fún wọn lágbára tí a ò túmọ̀, òun fi hàn wá. Ẹ pe orúkọ Olúwa gbọ́. I remember, he's not a man to lie to you. He's not a man to repent out of his words. Ohun tó bá ti sọ, ó yóò dùn lórí ọ̀rọ̀ rẹ̀. You can bank on the word of God. You can put your total trust on that word. One thing that can never fail is the word of God. You see, when heaven and earth pass away, you see, this word will not pass away. Ẹ pé orúkọ Jésù, ọba tó máa ń gbọ́ àdúrà, ó máa ń gbọ́. Ó gbọ́ tí Anna jọ yẹn, Anna bẹ̀bẹ̀, Ọlọ́run sì gbọ́. Ọba tó máa ń dáhùn àdúrà, tí máa ń ṣílẹ̀kùn ire, ọba tí máa ń mú ẹ̀gàn ayé ẹni kúrò. Ẹ pé orúkọ Jésù, Olúwa gbọ́ àdúrà mi, àdúrà mi jó gbà. Kí wàá làdúrà rẹ? Àdúrà mi pé kí àwọn ọmọ mi ṣe rere. Kí ni àdúrà rẹ? Bẹ́ẹ̀ kí ayé mi tẹ̀síwájú. Kí ni àdúrà rẹ? Èmi náà fẹ́ rọmọ gbẹ́jọ́ láyé. Ẹ pé orúkọ Jésù. Kí ni àdúrà rẹ sẹ́? Sọ fún Jésù, ó bèèrè lọ Bátíméù. Kí ló fẹ́ kí n ṣe fún ọ? Lè kàdáyà alábàkó parúsàtàyàbà. Ẹ fi orúkọ Jésù níbi àyè ńlá. Àì masáìdá ní kòkòrò àbá tẹ́kẹ̀lé máa sí ìlàbà níbi àyè ńlá, dá àwọn èèyàn yìí lóhùn. Somebody pray that prayer. Níbi àyè ńlá, ní orúkọ Jésù, náà yọjú sí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Níbi àyè ńlá, ní orúkọ Jésù, fi ayé àwọn èèyàn yìí ṣèyanu. Ní orúkọ Jésù, níbi àyè ńlá, ní orúkọ dájú ti ogun náà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Àdúrà méjì máa ṣe orí ọ̀fẹ́. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ilẹ̀kùn èyí tí ayé tì mọ́ mi. Ẹlòmíì, wọ́n tilẹ̀kùn mọ́ kí ayé má bàa rí. Ẹlòmíì, wọ́n tilẹ̀kùn mọ́ kó má bàa jáde. Bẹ́ẹ̀ ni, gbogbo ilẹ̀kùn tí ọ̀tá tì nínú ayé mi, Olúwa ṣí. Paul ó gbàdúrà, ó ní, ó sọ̀rọ̀, ó ní we should pray that Lord should open the doors before him. Ẹ sọ fún Ọlọ́run, Jésù, jẹ́ kí ilẹ̀kùn náà kó ṣí. Ilẹ̀kùn ọ̀nà àbájáde mi láti mú ìlérí rẹ ṣẹnu ayé mi. Ẹ ò ayé rò pé wọ́n ti tilẹ̀kùn mọ́ Joseph o, ṣùgbọ́n Ọlọ́run ṣí ilẹ̀kùn yẹn fún. Gbogbo ọ̀tá rò pé àwọn ẹbí ẹ̀ rò pé àwọn ti tilẹ̀kùn mọ́, pé ìran rẹ̀ tàbí àlá rẹ̀ pé kò lè wá sí ìmúṣẹ mọ́. Ṣùgbọ́n Ọlọ́run la ìlànà yẹn o. Ànìkan tó máa fi la ọ̀nà náà fún ni pé òun náà dó ti Ọlọ́run ni. Yes, òun náà dó ti Ọlọ́run. Kí ọ̀nà tiẹ̀ náà lè là, kí ọ̀nà tèmi náà lè là, aláti dúró tẹ̀ tó ní ọ̀nà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó tó mú Joseph borí ogun nìyẹn o. Kò jẹ́ pé kí ó dúró ti Ọlọ́run, ó dúró gbàgbọ́ nú Ọlọ́run, ó dúró ti Ọlọ́run pápátá. Ọ̀nà Sátánì fẹ́ ó lè gba bùnmí yọ ṣe kí lè rí yẹn ṣe mọ́ lára náà. Ṣùgbọ́n ní ó tí o, òun ò fẹ́ ọ̀nà yẹn.
Ẹ pe orúkọ Ọlọ́run, and the Lord was with him. Ó ní Ọlọ́run sì wà pẹ̀lú ẹ̀. Ẹ pe orúkọ Jésù, ọ̀nà ayé mi là, ọ̀nà àbáyọ mi là. Gbogbo ilẹ̀kùn tí ayé tì máyé mi lórí iṣẹ́ yẹn, ilẹ̀kùn má rọmọ bí, má rà láàánú, má rò lóògùn, má rí ilé, gbogbo ilẹ̀kùn ìfọ́ ẹ tí tọkàn má fún kákọ́ ẹni má balẹ̀ láyé. Ẹ pe orúkọ, gbogbo ilẹ̀kùn tí ayé tì máyé mi, Olúwa ṣí lónìí, Olúwa ṣí lónìí, Olúwa ṣí lónìí, Olúwa ṣí lónìí. Let those doors begin to open. Ọ̀nà àṣeyọrí kó bẹ̀ sí, ọ̀nà àṣerere kó bẹ̀ sí là, ọ̀nà ìbùkún kó bẹ̀ sí là ní orúkọ Jésù. Gbogbo tẹ bá dáwọ́ látò lọ, kó bẹ̀ ọ̀nà kó bẹ̀ sí là, ọ̀nà ògo kó bẹ̀ sí là ní orúkọ Jésù. Ọ̀nà kí ìlérí kó ṣẹ. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi àmì oore hàn látòní lọ́nú ayé mi. A mark for great things. Bẹ́ẹ̀ ni àkìrí ọmọ bá a má rí dàsákì rẹ̀ rárá. Ó lọ sọ kéèyàn mọ Ọlọ́run kó ògo Ọlọ́run má tàn. Ó ní, "Arise and shine." Ó ní, "For the light has come." Ó ní, "Dìde, ògo rẹ dé." Bẹ́ẹ̀ ni, arise and shine. Ó ní ìmọ́lẹ̀ rẹ dé. Ògo Olúwa, the glory of God shall be seen upon you. Ó ní kí ayé rẹ kó tan ògo jáde. Ó ní kí ayé yín kó mú ògo jáde. Ó ní kí iṣẹ́ yẹn kó mú, ẹ gbọ́dọ̀ dààmú bẹ̀ lórí iṣẹ́ yẹn mọ́. Ẹ gbọ́dọ̀ sunkún bẹ̀ mọ́. Ẹ gbọ́dọ̀ jìyà mọ́. Ayé rẹ ò gbọ́dọ̀ rẹ̀yìn mọ́. Ó yá, dìde, ògo Ọlọ́run kó tàn lára yẹn. Ògo Ọlọ́run kó tàn lórí iṣẹ́ yẹn. Ògo Ọlọ́run kó tàn lórí yẹn. Let the glory of God shine upon your life. Let the glory of God shine upon you. Ògo Olúwa kó fà lórúkọ Jésù nínú ayé yín lọ. Ojú ò ní tì yín. Ẹ ní dẹni lẹ́lẹ̀. Ayé ò ní yọ̀ yín. The Lord will help you. The Lord will hear the voice of your cry. Ọlọ́run yóò gbọ́. Ọlọ́run yóò gbà. Yóò fi àyè gbà ọ́. Ọlọ́run yóò gbọ́. Ọlọ́run yóò gbà. Yóò fi àyè gbà ọ́. Ilẹ̀kùn rẹ yóò ṣí. Ọ̀nà àbájáde rẹ síbi àṣeyọrí, kọ́lọ́run kò fún ọ. Ojú ò ní tì ọ́. Kọ́kọ́rọ́ àṣeyọrí yẹn, Ọlọ́run kò mú lé ọ lọ́wọ́ o. Gbà, ayé ò ní jí gbé. Ilé tẹ bọ́lọ́run sọ lóru ìní, kí Ọlọ́run kó dáhùn. Let God answer in a miraculous way. Ní ọ̀nà tó ju òye ayé ẹni lọ, ọ̀nà yẹn kó là. Olúwa kó daṣọ àṣírí bò yín. Ẹ̀gàn ò ní mú ọ láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ọlọ́run kó yẹ omi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Ìṣẹ́gun ńlá kó wọnú omi yẹn lọ. Kẹrógbòlù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. So jẹ́ ká fi sọ́kàn pé next week we add fasting to it, our prayer. A máa add àwẹ̀ mọ́ àdúrà. And also one thing I wish, if I should have my way, I just want it to be like I come on, it should be on Zoom alone, but I will try and see. Just I want to make it personal something. But it's okay. Let's see how it's gonna work. Maybe even if we are fasting, we pray morning section, and I don't have to go live. Sometimes let look at it. Let's see. But you can just join. Sometimes I just ẹ jẹ́ ká wò bá ṣe jẹ́. So that's why I say please have that Zoom line with you. So the Lord God bless you and do great things for you. So, but by God's grace, next week I just add the fasting to it and just seek the face of God. And the Lord you will go do great things. Oh, I think I'm seeing a brother here this evening. But brother, what was that? Fat? Is it Fat? Or something like that. Fat, oh, Fat, Fat Okodo. Ẹ kújọ́ mẹ́ta, God bless you. It's good to see you. Ó mẹ́ta, sir. The Lord will do, God will strengthen you for good works. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Thank you for being here. Kọ́lọ́run kó gbàdúrà. Yẹ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́. Ìfẹ́ mọ́tì Ọlọ́run. Dàpọ̀ tẹ̀mí ohun tí Ọlọ́run ṣe inú ayé wọn kó fara ìjáde yín lórúkọ Jésù, kẹ́ jáde sọ́wọ́ èrè. Ojú ò ní tì yín. Ògo Ọlọ́run kó fara. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you.
See you in the morning. See you in the morning. God bless you.